Ẹ káàbọ̀ sórí ètò Àjọkẹ́ Ìṣirò Tutor. Ṣe rí, a lot of àwọn ọmọ wa ni wọ́n mọ̀ túmọ̀ plus àti minus, plus àti minus. Ṣe rí, ní èdè Yorùbá, ìwọ ọmọ tó bá rí question báyìí, ó rí plus and minus, ẹ jẹ́ ń pélé, ẹ jẹ́ ní plus five minus two. Question yìí ò le. Ṣe rí plus five yìí, o gbọ́dọ̀ mọ̀ wípé ìwọ ló ní ₦5. But kọ́ bá sọ pé minus five, minus five yìí mean pé o jẹ gbèsè. Gbèsè ní minus yìí mean. Addition yìí mean pé o ní nǹkan yẹn, o lówó yẹn lọ́wọ́. Because òǹkà là ń lò níbí, so definitely a máa fi síbi pé a ní owó yẹn lọ́wọ́. So when you see plus and you see minus, fi sí pé mo jẹ gbèsè ni o. Eléyìí mo ní owó lọ́wọ́ ni o. Now wá ní plus 10 minus 10. Kí ni answer? Plus 10 minus 10. Mo jẹ gbèsè ₦10, mo ní ₦10 lọ́wọ́, ó jẹ́ kí ni o? Zero. Ṣé you understand? Ìgbà mìíràn lè ké minus 10 minus 10. Kí ni answer? The answer is minus 20. Mo jẹ gbèsè ₦10, mo tún jẹ gbèsè ₦10. Gbèsè tí mo jẹ ó jẹ́ èlò? Ó jẹ́ ₦20. So ibi addition yìí nísìnyí, bóyá pé plus five plus five, that's plus 10. Ó tiẹ̀ lè má wá fi plus yìí sí rárá. ₦10 lówó tó wà lọ́wọ́ ẹ̀. So ẹ bá mi subscribe, ẹ bá mi follow, ẹ ṣé.